Lọ ní láti test ọmọ mi. Túyì, what right do you have to test my daughter? Aṣíèrè olóburúkú ọmọ àlè.
The scandal involving a pastor of the Christ Apostolic Church, WOSEM, in Baltimore, Maryland, United States of America, gets messier as the nude picture of the pastor is going viral on the internet. A man had alleged the pastor was having a sexual affair with his wife and sending text messages to his daughter with the intention to have sex with her. The man had visited the church prior to a Sunday service for a showdown.
Oh, I love it. I can lick it. Oh. Like that? Like that? Okay. I want to fuck it. Let me see. Maybe I have to position it better. Ah. When are you? Yeah, when are you going to come and visit? Huh? Okay. Bye.
Ọmọ àti ọmọ yẹn ṣe video call ni, ọmọ yẹn wá record video call yẹn lẹ́yìn kọ́ tó ń ṣe. Ọmọ yẹn ní kó wọ́n bàtà òun náà, ọmọ yẹn ti cooperate pẹ̀lú ìgbà tó ń ṣe tó àgbà bẹ́ẹ̀ gẹ̀tẹ̀ tó ló sọ fún un pé, "I'm gonna call eat your pussy." Ó ní, "Oh, I like that." Ẹ á gbọ́ tó sọ nù kìíní yẹn, ọmọ yẹn ló ń bá wíńbẹ̀ yẹn. So which means ọmọ yẹn náà ń bọ́ sí òwò bóyá ń ṣe yẹn. So òun náà ni pásítọ̀ náà ń bọ́ sí òwò náà ṣe ń ṣòro ara wọn. So but pastor argue ìgbà tó wà ní church, kò pé bàbá yẹn ní evidence lọ́wọ́. Bàbá yẹn ní ó ní right yẹ àwọn kìíní tí wọ́n pọ̀ lọ sanwó fóònù wà lè o lè retrieve gbogbo àwọn pictures and everything tó wà lórí ẹ̀ wà lè gbà. So bí wọ́n gbọ́n ní fi get gbogbo information yẹn jáde nìyẹn. So ó ti báyà ìyàwó ló ń bá sọ̀rọ̀ jáde kó tó di pé ó tún mọ́ ọmọ tó dẹ̀ mú ìgbín rẹ̀ bí ìyá yẹn máa mọ̀, ìyẹn náà máa rò pé ọkọ̀ máa ránṣẹ́ lọ́dọ̀ pásítọ̀ ni. Gbogbo àti nǹkan táwọn èèyàn ṣe lọ sí church nígbà yẹn sí náà ni gbogbo oríṣiríṣi wọn ti pọ̀ jù, ìṣekúṣe wọn ti pọ̀ jù, gbogbo ọpọlọ wọn ti dàrú ni wọ́n yẹn ṣe.
In the church of the Lord. Road blocked by the police.